Nobody dey in this house again. Ah!
And one of those girls come our house yesterday. One of those girls she cook for that house. She come our house yesterday. She get body. She wear
See?
I never come snap them for here for Salah on Salah day.
ALF Yorùbá TV.
Gbogbo àwọn fídíò tá à ń ṣe àfihàn rẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí kì í ṣe láti fi dẹ́rù ba gbogbo wa tá a wà lórí ìkànnì yìí, ṣùgbọ́n ká lè máa gbéra wa débẹ̀ nípa nǹkan tí ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èyí táwọn ìwé ìròyìn míì tí wọn ò ní lè gbé jáde, òun làwa ń ṣakitiyan rẹ̀. Fídíò tẹ́ rí òun á pọ̀ padà wá ṣe àlàyé ní tó ń ṣẹlẹ̀ nínú fídíò ọ̀hún. Ó ti wá dójú ẹ̀ po báyìí, àwọn agbésùmọ̀mí tún ya wọ inú ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ lóbìnrin tí ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n sì fipá bá àwọn akẹ́kọ̀ọ́ tí kò dín ní 30 láṣepọ̀ nígbà tó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe. Orí ti kó àwọn mẹ́jọ kan yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé lọ́pọ̀pọ̀nà Jọ́ọ̀sì sí Makurdi ti ìpínlẹ̀ Plateau. Dandan ni túláàsì sì ni agbára gbọ́dọ̀ padà sí gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ìdílé yìí tí ń fi lè ṣe àtìlẹ́yìn fún Àtíkù Abubakar, Wike ló sọ èyí sóde o. Mo padà sí ìpínlẹ̀ Plateau, ikú gbóná ti pa àwọn ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lásìkò tó ń gbìyànjú láti gba ránsọ́ọ̀mù tá a mọ̀ sówó ìtúsílẹ̀. Ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tọdún yìí ni ó ti ń ṣe bẹ́ẹ̀ gba àmójútó gidigidi báyìí o, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ bá ṣe ti ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó sì ti ń ṣe wọ́n lọ́sẹ̀ láwọn ìpínlẹ̀ ọ̀hún. Ìjà ìgboro ìpínlẹ̀ Plateau ti ṣekú pa abilékọ kan, ọ̀pọ̀ náà sì ti ṣe bẹ́ẹ̀ farapa nígbà tán ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Káfí ti ìròyìn ìṣẹ́gun eléyìí káfí máa káàdì ètò ńlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Kò dín ní agbésùmọ̀mí mẹ́jọ táwọn ọlọ́pàá ti ṣe bẹ́ẹ̀ rán lọ sí àjò àrèmábọ̀ lásìkò tán dojú ìjà kọ ara wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rí báyìí. Àyànfẹ́ Elédùmarè òun ni oníròyìn yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì ALF Yorùbá TV. Ó dójú ẹ̀ po báyìí o, àwọn agbésùmọ̀mí tún ya wọ inú ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ lóbìnrin ti ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n fipá bá àwọn akẹ́kọ̀ọ́ láṣepọ̀, wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ báwọn akẹ́kọ̀ọ́ tó ń ka wọn jẹ́ 30 láṣepọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Federal University tó ń bẹ ní Láfíà ní olúùlú ìpínlẹ̀ Nasarawa ó ní wọ́n mà ti ṣe àgbákò àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí pẹ̀lú bá ṣe ṣe ní àrẹ pé àwọn báńdíìtì náà kóra wọn jọ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n tó sì ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin èyí tí wọ́n ní wà ní agbègbè Akunza, Gandu àti agbègbè tó pè ní Burkankwato pẹ̀lú Slum Like ní ìpínlẹ̀ Nasarawa. Látàrí bá ṣe ṣe ní àlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn ò ní oore ọ̀fẹ́ láti dúró nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga ọ̀hún látàrí pé ilé ẹ̀kọ́ gíga náà kò pèsè àyè ìgbé fún àwọn akẹ́kọ̀ọ́, èyí tó mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n jáde síta láti lọ wá ibi tí wọn yóò máa fi orí wọn mù sí níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ti wá padà ṣẹlẹ̀ pẹ̀lú ẹni tí ó ṣe àlàyé fáwọn oníròyìn tó ní ká fi orúkọ bo òun láṣìírí. Ó sọ ọdún mọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n wọlé pẹ̀lú ọkọ̀ oríṣiríṣi tí wọ́n sì kóra wọn jọ sínú ọkọ̀ ọ̀hún níbi tí wọ́n ti já wọ agbègbè àwọn obìnrin akẹ́kọ̀ọ́ náà tó sì ṣe bẹ́ẹ̀ fi tìpátìkúùkù bá àwọn akẹ́kọ̀ọ́ tó nǹka wọn jẹ́ 30 tó fi bá wọn láṣepọ̀ lásìkò ọ̀hún. Táwọn akẹ́kọ̀ọ́kùnrin tó ń gbìyànjú láti dóòlà àwọn ènìyàn náà, níṣẹ́ náà ni wọ́n ṣe àwọn akẹ́kọ̀ọ́ lọ́kùnrin ọ̀hún ní síbáṣìbò láwọn tí wọ́n ṣálàdá táwọn mìíràn sì fi ara gbọgbẹ́ ọta ìbọn. Báyìí náà ṣe ṣe ní àlàyé pé níṣe ni ìkọlù náà ló dàbí ti ikọ̀ Boko Haram tó ń ṣe sí àwọn ilé ẹ̀kọ́ Chibok ní ìpínlẹ̀ ọ̀hún láti bí ọdún mélòó kan sẹ́yìn. Báyìí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa Rahman Nasir ó ṣe ní àlàyé pé kì í ṣe àwọn báńdíìtì náà ya wọnú inú ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́bìnrin ọ̀hún o. Ó ní táwọn mọ̀ ní pé àwọn adigunjalè ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ já olè nílé àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà, tó sì ṣe àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ní èṣe. Bẹ́ẹ̀ ni wọn ò fipá bá ẹnikẹ́ni ní àjọṣepọ̀, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ wọn fi àkékọ́rí jálẹ̀ pé níṣe ni àwọn báńdíìtì ọ̀hún náà fipá bá wọn ní àjọṣepọ̀, nígbà tí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ wọn ò tí ì rí ojútùú sí ìṣẹ̀lẹ̀ àti ìkọlù tó ti ń wáyé ní lemọ́lemọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ Láfíà tí ń ṣe Nasarawa. Ó ní ti kó àwọn mẹ́jọ kan yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé òpópónà Jọ́ọ̀sì sí Makurdi ní ìpínlẹ̀ Plateau nílé ti ṣẹlẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Safe Haven, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bá ṣe yọ àwọn ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kúrò ní àkàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn ènìyàn náà lọ́nà ní ọjọ́ kejì inú oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí ní òpópónà Jọ́ọ̀sì sí Makurdi ní agbègbè tá pè ní Rafinsanyi, ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bíi dédé aago 10:30 alẹ́ ọjọ́ kejì inú oṣù kẹjọ yìí, nígbà tí wọ́n sì ṣe ní àlẹ́ pé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn arìnrìn-àjò méje ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tán ní arákùnrin kan tó jọ ìkan lára àwọn ọmọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó pe orúkọ rẹ̀ ní Kọpùrà Munya Abdullahi, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jí gbé wọ inú igbó lọ, tí wọ́n sì fi àyè sílẹ̀ fún àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti dóòlà ẹ̀mí kọpùrà ọ̀hún. Ṣùgbọ́n kí ni ó padà ṣẹlẹ̀? Ìròyìn ó débẹ̀ lọ́wọ́ wájú láìpẹ́ yìí. Dandan ni túláàsì sì ni agbára gbọ́dọ̀ padà sí gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ìdílé yìí tí ń fi lè ṣe àtìlẹ́yìn fún Àtíkù Abubakar, Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà fólùlù ilẹ̀ yìí, Nyesom Wike, lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá lánàá òde yìí, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé pẹ̀lú bí òun ṣe ṣàtìlẹ́yìn fún Àtíkù Abubakar táwọn sì jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó lóun kò fẹ́ ṣe màgòmágó, bẹ́ẹ̀ lòun kò fẹ́ fi àwọn ọmọlédè Nàìjíríà sínú ọ̀fìn. Òun ló jẹ́ kí òun kọ̀yìn sí Àtíkù Abubakar nínú ètò ìdìbò ọdún 2023, tó ń sì tún dúró lórí ìpinnu òun pé àníṣe òun ò lè ṣe àtìlẹ́yìn fún un, nítorí wípé dandan ni túláàsì sí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó tún gbọ́dọ̀ wá láti gúúsù orílẹ̀-èdè yìí fún sáà kejì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi parí sáà tiẹ̀. Ó ní bó ṣe wà nínú òfin ẹgbẹ́ sí ẹgbẹ́ nù, pàtàkì jùlọ ẹgbẹ́ òṣèlú PDP, ó ní níṣe ni wọ́n kàn ṣe bẹ́ẹ̀ ṣe àbòsí tán sì gbàbọ̀dè pẹ̀lú bó ṣe fi àyè sílẹ̀ fún Àtíkù Abubakar láti jẹ́ olùdíje wọn sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́dún 2023. Ó ní báyìí a gbọ́dọ̀ mẹ́ńtó tó gbangba sùn lọ́yẹ tó sì lè yọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìlà ìlò tó ti wà láti ẹ̀yìn wá. Èyí ló sì fà á tó ń fi ṣe àtìlẹ́yìn fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fídíò rẹ̀ mẹ́bí ìtààmú látòrí ìkànnì TVC News. Ẹ jẹ́ ká gbé wọlé látọ̀dọ̀ ọlọ́wọ́dẹ wa.
After attending their meetings, I go and do a different thing. I said for equity, fairness, and justice, it is the turn of the South to produce the presidency of Nigeria in 2023. I never hid it. So the issue of double face does not arise. They couldn't say they saw me in their campaign. I spoke in their favor, and then I went and did a different thing. That would have meant double face. So from day one, I said no. Two. And I said, I'm not going to support them. Who am I going to support in the South? And there are two parties, what I mean two alternative parties. And I looked at it. Who, first of all, in my own judgment, in my own opinion, will stand to win that election? Two, who has the capacity to take away Nigeria from where we were? That's my own judgment.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Tẹ̀ tí subscribe, ẹ má gbàgbé láti bá wa ṣe lẹ́yẹ òsọ̀kà. Wọ́n ti padà balẹ̀ bàgẹ́ báyìí sí ìpínlẹ̀ Plateau. Ikú gbóná ti pa àwọn ajínigbé mẹ́ta lásìkò tó fẹ́ gba ránsọ́ọ̀mù tá a mọ̀ sí owó ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún.
Níjọba ìbílẹ̀ Riyom ní eléyìí ti ṣẹlẹ̀ lásìkò tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ gba ẹni tó jẹ́ kọ́púrà yíyún ọmọ ogun ilẹ̀ yìí tí mo ti mẹ́nu bà ìròyìn rẹ̀ ṣáájú àsìkò yìí wípé wọ́n jí gbé èyún Muyan Abdullahi pẹ̀lú àwọn mẹ́jọ tó kù. Ṣé é gbàgbé wípé níṣe ni wọ́n gbé ọmọ ogun ilẹ̀ yìí náà lọ inú igbó tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tí wọ́n sì láǹfààní àti gbà kalẹ̀ mọ́ àwọn ènìyàn mẹ́jọ èyí tó kù ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí. Ṣùgbọ́n níṣe náà ṣe ní àlàyé wípé àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí làwọn náà lọ rèé dira wọn tán sì ṣe bẹ́ẹ̀ ń tọpinpin àwọn ajínigbé náà nígbà táwọn ajínigbé ọ̀hún tán béèrè fún owó ìtúsílẹ̀ èyí tó pè ní mílíọ̀nù lọ́nà 60 náírà, ₦60 million, ṣùgbọ́n tí wọ́n padà fẹnu kò sọ̀ọ́dúnrún pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán jí gbé ọ̀hún láti lè san owó ìtúsílẹ̀ ọ̀hún èyí tó pè ní 500,000 náírà, ₦500,000. Lásìkò tí wọ́n lọ rèé san owó náà, oníkọ́ ọmọ ogun ilẹ̀ yìí ń tọpinpin àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ní kété tá gba owó ọ̀hún tán tán fẹ́ máa mórí lọ inú igbó pẹ̀lú àwọn ènìyàn wọn tó kù, òun náà ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n lágbègbè tó pè ní Farinlamba Maraban àti Ganawuri ní ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́ọ̀sì àti Tiriyom ní ìpínlẹ̀ Plateau ní nǹkan bíi dédé aago 5:30 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 5 ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Wọ́n ṣínà ìbọn bolẹ̀ bò àwọn ajínigbé ọ̀hún, wọ́n ṣekú pa mẹ́ta nígbà táwọn tó kù tán fara gbọ́ta ìbọn tán sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ní ìfẹ́ àfẹ́wé ẹni orí yọ òdìlé lọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tọdún yìí ó ti ń gba àmójútó gidigidi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún tó ti ń ṣe lọ́sẹ̀ lọ́wọ́ tá a wà yìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ tọ́rọ̀ kàn gbọ́dọ̀ tètè pa kìtìmọ́lẹ̀ lórí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kán lè tètè pinwọ́ rẹ̀, torí wípé àsìkò omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù gan òun la wọ̀ yìí. Oríṣiríṣi àwọn ìpínlẹ̀ ó ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún ló ti ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́jà rẹ̀ ti ń dé níbi tá a ti rí ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Bauchi, Cross River, ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ míì tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní ìrírí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tọdún 2025 tá a wọ̀ yìí. Tẹ́ ẹ̀ bá sì wá gbàgbé, àjọ tó ń bójútó bí ojú ọjọ́ ṣe yí padà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti kéde àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti gbáradì kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣètò ààbò fúnra wọn látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bíi ti ìpínlẹ̀ Èkó tẹ́ ti wò ṣáájú àkókò yìí. Ìjà ìgboro ní ìpínlẹ̀ Plateau ti ṣekú pa abilékọ kan nígbà tí wọ́n ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjà àwọn Fúlàní darandaran àti àwọn ará ìlú agbègbè tó pè ní Riwani àti Komon ní Moshere District, ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì ní ìpínlẹ̀ Plateau lánàá tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí ní ìjàmbá náà ó ní ó ṣọṣẹ́ láàrin àwọn ènìyàn méjèèjì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láwọn olùgbé inú ìlú náà, wọ́n ní àwọn kò tiẹ̀ lè sọ pàtó ní tó fa ìjà láàrin àwọn ènìyàn ọ̀hún, ṣùgbọ́n lásìkò tá a fi ń kórè ń jọ, abilékọ kan ó ní wọ́n ní ẹ̀mí rẹ̀ ó ti bá ìṣẹ̀lẹ̀ ó ti bá lọ, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ó ní àwọn ènìyàn náà ti dáná sun láàrin ara wọn. Wàyí o, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti lọ sí agbègbè náà láti pẹ̀tù sí àwọ̀ náà kí àlàáfíà kó lè máa jọba ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ jẹ́ ká máa fi ìròyìn ti ìṣẹ́gun ìpínlẹ̀ Zamfara parí ètò fún ti àsìkò yìí. Kò dín ní agbésùmọ̀mí mẹ́jọ táwọn ọlọ́pàá tó ti rán lọ sí àjò àrèmábọ̀ báyìí ní àsìkò tán dojú ìjà kọ ara wọn. Agbègbè tó pè ní Fangin Kanawa, ìjọba ìbílẹ̀ Gúsàwù ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé lọ́jọ́ Ẹtì ní nǹkan bíi dédé aago 4:30 ìrọ̀lẹ́, pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì ọ̀hún ó ní wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ yabo àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, ṣùgbọ́n táwọn ọlọ́pàá náà ti gbọ́ sí ìròyìn ọ̀hún, bẹ́ẹ̀ làwọn náà ṣe dira ní kété tí wọ́n lọ ní ojú òpópónà ní àwọn báńdíìtì náà wọ́n ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n, ṣùgbọ́n látàrí páwọn náà ti gbáradì wọ́n jọ dojú ìjà kọra wọn. Bí irin bá wa kànrin kọ ìkan mọ̀ ṣe bẹ́ẹ̀ tẹ̀ fún kan, níṣe ni ọwọ́ ikọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa, tá sì fìbọn já okùn ẹ̀mí àwọn mẹ́jọ dànù nígbà táwọn míì tí wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán sá lọ ní tèfètèfè. Bó ṣe wá lè wù kójú ọ̀run mọ̀ funfun tó àárí dúdú kọ̀ọ̀kan lápá bẹ̀, níṣẹ́ náà ni ọta ìbọn ó sì bẹ́ẹ̀ bá ẹni tó jẹ́ ọlọ́pàá kan tó pè ní Inspector Tasiu Lawali, èyí tí wọ́n ní ó fi ara gba ọta ìbọn ní apá rẹ̀ mọ́ ibi ẹnu, tó sì ti gbé lọ sílé ìwòsàn lẹ́ni tó ń gba ìtọ́jú Lọ́wọ́ báyìí, ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ tẹ́ lọ tẹ́ ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge ń tà sí ṣe níyì, òun láláṣejù ló máa ń ṣe tẹ́. Èdùmàrè ní ṣe wá láláṣejù bẹ́ẹ̀ láàní dẹni ẹ̀tẹ́. Àyànfẹ́ Elédùmarè òun ló ṣe bẹ́ẹ̀ tó mú ìròyìn wá sójú mọ́ọ̀máwòrán yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, àkíyèpẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ti bá wa ṣe, ẹ má gbàgbé láti ṣe. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tá a tún máa padà mú ìròyìn míì wá. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi ń jẹ́. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.